Ye wa ka wa na ba ye na na bli na mo lu gige we ni. Wa ka wa na ba ka na le. Wa bu gi gbe na wa ze mo lu gige we yo. Zisa wa yi bi aya wa we. Zegbe wa ka wa na ba ye na na wa ze mo lu gige we ni. Wa ka wa na ba ka na na le. Gala ta pa la ba wa ze mo lu gige we yo. Zisa wa yi bi aya wa we. Ye wa ka wa na ba ye na na wa ze mo lu gige we ni. Wa ka wa na ba ka na na le. Na ko to ko ku bo wa ze mo lu gige we yo. Zisa wa yi bi aya wa we. Hano aye ibri.
Zipataki ye kuli nyima o.
Ya zegbe ye zigbe mo o ye.
Zipataki ye kuli nyima.
Hano aye ibri.
Zipataki ye kuli nyima.
Abi ala ge be iri ge angani na veri o.
Zipataki ye kuli nyima.
Ya zipataki o sara titi kulu we yo kuli na ti kulu no ko sara kulu kulu amu. Taki o sara titi kulu o kuli na ti kulu no ko sara kulu kulu amu. Hano ala ye mama. Ni aseke to le mo pa na te. Ala na ki o mu yere. Ye yi ma zipataki ni gere ko ku bra ni. Hano ala ye mama. Se pe ibo ku iri gere mo pa na te o. Wala ba to mu yere. Ye yi ma zipataki ni gere ko ku bra ni. Are ma nyire ra o. Ye na mi le zi to ke ni die bara kure. Lo yori bara ple yo. Awa ple le subu lo yori bara ple ple ple.
Bravo.
Lo yori bara ple. Abi ala ke beri ge angane de. Lo yori bara ple. Ya wa pale subu lo yori bara ple ple ple. Lo yo bri na to be o ye. Ma bri ke ime bri. Aya bri le to be wa no wa le. Ma bri ke ime bri. Zaka ya la ko lie te ne ke iba o abri le. O bri ke ime bri. Wo bri ke te ne ke ime bri ba o. O bri ke ime bri. Ya ke ibri wa wa ya bri le wo. So bri to ki wa le. To ri tere so bri wa bri le. Ari ma tete ma yo la ye. La ko lie te ti gbe la wa bri le. Zaki baba la ye. Baba gba yi to baba wa bri le. Are ta la ye. Gibla teri ke te ba wa bri le. Zaba yi ze pataki o la ye o. Kete gibla ze gbe wa na gire ze gbe. Azaka suwa o.